Ìràwọ̀ Taurus, ẹ̀yin lẹni fídíò yìí. Ẹ̀yin tán ti bí láti April 20 délẹ̀ fi mú May 1 títí lọ dé 20. Ẹ̀yin ni Taurus, ìràwọ̀ erùpẹ̀. Abo ìràwọ̀ ni ìràwọ̀ yìí. Òun ní number 1 nílé erùpẹ̀, ló ṣì kejì fún gbogbo ìràwọ̀. Venus ní planet wọn, òun àti àwọn Libra. Òun ló ṣì kejì fún gbogbo planet. Ọjọ́ oríire wọn ní Friday. Colour aṣọ tó dà fún wọn jù ní green àti pink. Taurus jẹ́ ìkan nínú àwọn ìràwọ̀ márùn-ún tí ògo wọn boost. Àwọn ìṣesí ìràwọ̀ yìí, èrò mi lè rí gbogbo ẹ̀, èrò mi lè má rí gbogbo ẹ̀. Taurus yìí fi díẹ̀ nínú ìwà jọ ẹ̀gbọ́n ẹ̀ Aries, nítorí ẹ̀ wọ́n fi bẹ́ẹ̀ rẹ̀. Taurus ní ẹran ìfẹ́ lára nítorí planet wọn ló dúró fún ìfẹ́ àti ìmúra. Kò nídìí pé kí Taurus ra aṣọ olówó ńlá kó tó fine. Kó jẹ́ dòdò ló gbé sọ́rùn, ó máa fine tí àwọn èèyàn máa fẹ́ràn ẹ̀ pa nítorí Ọlọ́run ti wẹ̀ fún wọn sílẹ̀. Èèyàn tó ní sùúrù púpọ̀ ni wọ́n, títí fi hàn nínú ọ̀rọ̀ sísọ, ìwà àti ìrìn. Ṣùgbọ́n ìbínú wọn ò dáa kan ṣo. Kò sí nǹkan tí wọ́n lè ṣe tán bá ti bínú. Bẹ́ẹ̀ náà ni tó bá ti ṣẹ̀ wọ́n, tí wọ́n bá gbẹ̀san lára ẹ̀, wọn ò ní padà. Òun àti Scorpio, wọ́n jòyè nínú ìwà gbẹ̀sangbẹ̀san. Olóòótọ́ ọ̀rọ̀ ni wọ́n. Wọ́n mọ bí wọ́n ṣe máa ń bá èèyàn ṣe, wọ́n máa ń fọkàn tán yàn. Wọ́n máa ń fẹ́ kí wọ́n ní respect fún wọn. Wọn kì í fẹ́ máa gbọ́ kò lọ dédé. Wọn fẹ́ máa hùwà tó máa dọ̀tí wọn. Nítorí ẹ, ìwọ tó bá parọ́ fún wọn àbí ìwọ tó ti dà wọn, ò ní mọ̀ pé wọ́n ní sùúrù rí, máa rò pé ẹ̀bẹ̀ ló fẹ́ fi ṣe. Wọ́n á gbẹ̀san lára ẹ. Gẹ́gẹ́ bí akọ màlúù, voice wọn máa ń kì láti kékeré fún àwọn ọkùnrin. Iṣan máa ń hàn lápá wọn bí ẹni tó gbé weight tí wọ́n bá ti ń kọjá 15 years lọ sókè. Kódà ìtí ò bá ní body ńlá, òun náà máa ní díẹ̀ nítorí agbára energy tí Ọlọ́run fún wọn. A ní sọ pé àwọn ló ní energy jù. Púpọ̀ nínú àwọn ọmọ yìí ló máa ń pè ní bọ̀bọ̀ láti kékeré nítorí wọ́n máa ń sanra. Tẹ́ bá ti ń rí ìrìn wọn, wọ́n máa ń dàbí ẹni tí ìbàdí ẹ̀ ò yí dáadáa, wọ́n máa ń gbé ẹsẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Agbára wà lọ́wọ́ àwọn ọmọ yìí, ṣùgbọ́n tí wọ́n bá ní ẹni tó máa fún wọn ní motivation àbí ẹni tó máa máa bá fà níbi iṣẹ́, wọ́n máa ń yọ̀lẹ. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń ṣiṣẹ́ nínú ọ̀pọ̀ èèyàn, wọ́n máa ń fẹ́ máa ṣe ibi tó ti nágbára jù nínú iṣẹ́ náà kí àwọn èèyàn lè appreciate wọn. Wọ́n máa ń fẹ̀yìntì agbára tán ní, lọ́ máa ń gbèjà àwọn tán ti ní ìfẹ́ wọn àbí ẹni tí wọ́n mọ̀ rí ṣùgbọ́n tán ti rí pé ẹni yẹn kéré sí ìjà tó ń ṣẹlẹ̀ sí. Á dáa fún yín tẹ́ bá ti ń làjà, ṣùgbọ́n ẹ yé máa gbèjà èèyàn mọ́. Tẹ́ bá ti gbèjà èèyàn, ẹ máa ń win nítorí agbára àti agídí wà. Ọ̀fẹ́ lẹ gbèjà ẹni náà, ṣùgbọ́n ọ̀tá tuntun tẹ ní lọ́jọ́ náà níbẹ̀ kì í ṣe kékeré nítorí ìjà náà kò kàn yín. Àti pé tẹ́ bá ti bínú, ẹ gbìyànjú kẹ́ máa fi làákàyè sí nítorí ẹni tẹ́ ti bínú sí àbí ẹni tẹ́ ti ṣe léṣe, ẹ mọ irú èèyàn tó jẹ́. Gbogbo nǹkan ẹni àfọwọ́fà tó máa ń padà di ìdíwọ́ ìdènà nítorí ẹ ní ìdènà kan pàtó lọ́dọ̀ ìràwọ̀ yín. Bí ìràwọ̀ yín ṣe tàn tó nínú àwọn ìràwọ̀ márùn-ún tó boost, ẹ̀yin àti Cancer nìkan ni ìdíwọ́ ìdènà kì í tètè bá nítorí ìjìnlẹ̀ ìwádìí ti sọ pé òṣùpá náà fi ẹ̀gbẹ́ kan wà pẹ̀lú yín tó máa ń protect yín àti Uranus náà. A sọ̀rọ̀ nípa ogun ìdílé àbí èpè ìdílé. Sagittarius, Libra, Pisces, tí wọ́n bá sùn, ògo wọn ti sùn. Wọ́n gbọ́dọ̀ gbógun dìde kán lè rí ògo wọn lò dáadáa. Tí Taurus bá mọ àṣeyọrí tó wà níwájú ẹ̀, kò ní máa kánjú àti jẹ́ èèyàn. Ta ló sọ fún yín wípé tí ẹ bá ṣe oṣólẹ̀ àbí ògùn owó, ẹ ní jẹ́yàn? Àyà yín ò kì í já tí ìkan nínú àwọn ọ̀rẹ́ yín bá fún yín ní àwọn ìmọ̀ràn yìí. Ẹ má sọ wípé Ọlọ́run ò fún yín ní ẹ̀mí gígùn. Taurus tó ṣìwàwù, òun ló máa ń gé ẹ̀mí ara ẹ̀ lójijì. Díẹ̀ ni Scorpion fi jù yín lọ nínú ìwà àìgbọràn nítorí ẹ kì í gbọ́ tán bá ti kọ̀ nǹkan fún yín. Ó dìgbà tí nǹkan bá ti ń jó yín lọ́wọ́ kẹ́ tó yọwọ́ kúrò nínú ẹ̀. Tí ẹ̀yin àgbàlagbà ò bá fẹ́ jẹ́wọ́, ẹ̀yin tẹ́ ti ní ọmọ Taurus, ṣé ẹ lè ṣàlàyé iye ìgbà tẹ́ máa ń nà wọ́n nítorí pé wọ́n gbọ́ràn? Lẹ́yìn Pisces, Taurus ní ẹlẹ́kejì tó ní àṣẹ lẹ́nu kó tó kan àwọn ìràwọ̀ omi tó kù. Ṣùgbọ́n púpọ̀ nínú wọn ti bà tiwọn jẹ́ sínú ìbínú nítorí ẹnu tó máa ń tètè ṣépè, àṣẹ ẹnu bẹ́ẹ̀ ti ń kú díẹ̀díẹ̀. Wọ́n máa ń halẹ̀ tán bá ti bínú pẹ̀lú ariwo àti èpè. Tó bá jẹ́ pé ọmọdé tí kò ní bùkátà ni, bó ṣe ya ohun tó, owó àpò wọn máa ń sọ pé nọ́mi nọ́mi nọ́mi, wọn ò mọ owó ná. Ìnákúnà ló máa ń ná owó. Wọn kì í fẹ́ kán máa control ìrìn àjò wọn, àgàgà tí ìrìn àjò ẹ ò bá dán nítorí wọn ò like kán máa bá wọn wí. Ẹ jẹ́ ká fi ìtókù sínú fídíò mi. Ẹ like, ẹ follow, ẹ share. Next video máa mú nǹkan púpọ̀ wá.